Ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ kú kalẹ̀, ẹ sì kú déédéé àsìkò yìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì yìí, ìkànnì Èròdọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ìkànnì Èròdọ̀rọ̀ láti máa ń ṣe àgbéyẹ̀wò àṣà àti ìṣe Yorùbá. Bákan náà, lórí ìkànnì Èròdọ̀rọ̀ láti máa ń jíròrò tí a sì tún máa ń ṣe àtúpalẹ̀ àwọn nǹkan tó ń lọ láwùjọ. If you are new on this channel, I want to welcome you. Ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Please subscribe and click the notification bell. Watch our videos, like, drop your comments, and share our content. If you're a returning subscriber, I want to thank you for always coming again and again. Thank you for your engagement on all our posts. Lónìí, a ó máa kẹ́kọ̀ọ́ lára aláǹgbá. Ọ̀rọ̀ aláǹgbá la mú wá fún yín láti fi ṣe àríkọ́gbọ́n. Gẹ́gẹ́ bí ọ̀kan lára orin tí bàbá wa Ebenezer Obey kọ pé báyé bá ń fẹ́ ọ, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Báyé bá ń fẹ́ ọ, kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Ará mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ará mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ará mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. A kì í fi dúkìá hàn ẹni tí ò ní, nítorí ẹni tó dùn mọ́ ò pọ̀. Ká jẹun, ká yó, ká ṣiṣẹ́, ká dàbí ẹni tó lájé lọ́wọ́, ká ṣòwò, ká dẹni tó ní kúdí lápò. Ọba Èdùmàrè nìkan ló fẹ́ni fúnre, orí ẹni náà ló sì tún fẹ́ni fúnre. Bó o bá wá yó, kó o pánú, kó o fọ̀rọ̀ síkùn bí àgbà, nítorí a kì í fi dúkìá hàn ẹni tí ò ní o. Ọ̀tá ò fẹ́ni fọ́rọ̀, orí ẹni ló pé kó yẹni. Ẹ jẹ́ á tún kẹ́kọ̀ọ́ lára aláǹgbá lónìí. Aláǹgbá tó jẹ́ pé ẹyin rẹ̀ ò wúlò fọmọ aráyé. Ẹ jẹ́ kí n tiẹ̀ bi yín, ǹjẹ́ ẹ̀yin mọ ibi tí aláǹgbá ń yé ẹyin rẹ̀ pamọ́ sí? Torí pé aláǹgbá mọṣẹ́ tí àwọn èèyàn lè ṣe fún ẹyin òun kí wọ́n lè fi dá òun lára ni. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹyin aláǹgbá ò wúlò fọmọ aráyé. Síbẹ̀, bí èèyàn bá tanlẹ̀ débi tí ẹyin aláǹgbá wà, èèyàn ò fọ́, wọ́n ò fi ṣòfò dànù. Bẹ́ẹ̀ náà làwọn abínú ẹni, bẹ́ẹ̀ náà làwọn mìíràn tá à ń fọ̀rọ̀ lọ̀. Nígbà mìíràn, ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀, èwo gan la mọ̀ tí inú ń run. Bí ìwọ bá ń sọ̀rọ̀ tó ń fọ́ntá bí inú rẹ̀ ṣe rí, ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ bóyá ẹ̀jẹ̀ ni wọ́n fi sínú tí wọ́n ń tutọ́ funfun jáde? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló jẹ́ pé wọn ò fẹ́ni fọ́rọ̀ àforí ẹni. Bó o bá wá yó, kó o pánu o. Bọ́ba Èdùmàrè bá wá ṣọlá fún ọ, yóò dáa bí ìṣọlá rẹ bá ta, kó o rọra dọwọ́ bò ó jẹ́. Nítorí pé ẹni tó dùn mọ́ ò pọ̀. Ẹlòmíràn tó fọkàn tán, ẹlòmíràn tó rò pé ọlọ́rọ̀ rẹ ni, ta ló mọ̀ bóyá òun gan ni yóò tún jẹ́ eléṣù lẹ́yìn ẹni? Tó o bá lọ́rọ̀ méjì, tipátipá ni kó fi ṣọ̀kan fún wọn. Má fi àṣeyọrí rẹ hàn ẹnikẹ́ni. Má fi igi tó ń ṣọlá ṣọlà fún ẹ hàn ẹnikẹ́ni. Bínú bá bí wọn, bọ́rọ̀ bá kàn rọ̀, wọ́n lè gégi àlùbáríkà èèyàn dànù. Fún ìdí èyí, yóò dára bó o bá kẹ́kọ̀ọ́ lára aláǹgbá. Aláǹgbá tí ẹyin rẹ̀ wúlò fún ọmọ adarí oorun, yóò wá gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, yóò kó ẹyin rẹ̀ pamọ́ sínú ilẹ̀, yóò da yẹ̀pẹ̀ bò ó. Nítorí ìdí èyí, má fi dúkìá hàn ẹni tí ò ní. Fọ̀rọ̀ síkùn bí àgbà, nítorí inú lènìyàn wà. Ẹni a ní ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Yóò dára bó bá wá kẹ́kọ̀ọ́ lára aláǹgbá pé tó o bá yó, kó o panu. Fọ̀rọ̀ síkùn bí àgbà. Má fi àṣírí rẹ hàn ẹnikẹ́ni, nítorí pé bí àṣírí rẹ bá fi lè lu síta, bí àṣírí rẹ bá fi lè hàn síta, ọgbọ́n bí wọ́n ṣe fọ́ ọ lẹ́yìn bíi ti aláǹgbá ni wọ́n máa wá kiri. Torí náà, kíyèsára, kẹ́kọ̀ọ́ lára aláǹgbá, fi aláǹgbá ṣe àríkọ́gbọ́n.